Ọláyínká Adáramọ́lá, arákùnrin ìyanu, ọkọ ìrètí, ọmọ aláṣọ ńlá tí ń sòfì jìàjìà, onínúure bí odó, alóhun títà lọ́jà jóbìnrin, ọmọ amúgbá ńlá jiyàn ọdọọdún, abagbádá túyàyà lórí ẹṣin, ọ̀bọ̀ṣòkòtò fẹnu ẹ̀ sọ́lẹ̀gbọ̀n. Ẹ jọ̀ọ́, kí ló ṣe tí ní kọrin ewì fọláyínká ọkọ ìrètí, olùpèsè tí múnú aya olólùfẹ́ dùn lọ́jọ́kọ́jọ́, bàbá rere, ọkọ tó bìkítà, àtòfiṣẹ́ ogun rán alákínkanjú ọkọ ìyàwó yín ló ní ń bá wọn kì í kórí owú. Sista Dáramọ́lá ń dúpẹ́, wọ́n ní ẹ ṣeun púpọ̀ púpọ̀. Bàbá aya tó mọ̀ọ́re tó o fẹ́, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ló ní ń kọrin ewì, wọ́n gbowó ńlá ránṣẹ́, n ó sì kọrin ewì tó ní gbọ́ngbọ́n nú. Ní ayẹyẹ ọdún 22 tẹ́ ẹ ti jọ dá májẹ̀mú ìṣọ̀kan, ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Olúwa ní fúnni láya látìlẹ́yìn? Ọ̀rọ̀ ọgbọ́n gbígbọ́n kọ́ la fi bímọ. Ìwà rere ò tó gbélérò la ṣe ń gbàdúrà fún gbígbélérò. Bẹ́rù bá ronú jinlẹ̀ ó sì lè rọ́pẹ́ dá. Bí ọmọ bá wá ronú dandan ni kó rọ́pẹ́ dá jẹrú lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ló yẹ ká fún Jèhófà. Òun ló fún wa láwọn ìlànà ìwé mímọ́ tí lè fi láyọ̀ tí dùn gbọ́ngbọ́n. Ìdúróṣinṣin náà ara ìlànà ìwé mímọ́ ni. Sùúrù ara ìlànà ìwé mímọ́ ni. Ìdáríjì ara ìlànà ìwé mímọ́ ni. À ń gbọ́ tá a bá wà nípàdé, ìgbà tá a bá ń ṣèjọsìn ìdílé, tá a bá tún lọ sáwọn àpéjọ. Ìdílé ẹlẹ́rìí kì í yá túká, ọlá Jèhófà ni. Òun lọ́ba ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sínú wa. Òun gangan nìfẹ́ pípé tó ṣe wípé kò lábù. Àbá kúkú ṣe kábíyèsí Olódùmarè, ọba alágbára tí falágbára lágbára pé kálágbára ó lu agbára tí tó ń fagbára gbàgbára lọ́wọ́ alágbára níjọ́ alágbára bá lu agbára kágbára. Tagbára tagbára làgbàrá fi gbára rẹ̀ gbà, ta gbangba lágbára ìta gbangba lágbára làgbàrá ń fi tagbára tagbára gbára rẹ̀ gbà. Mi ò mọ̀ bó ti tó Olúwa, kò jẹ́ kí n Lẹ́kì ọ́ dé ràbúrabú oòrùn. Ọ̀yáyá ń tuyá, ọ̀gbaragada gbálẹ̀gbálẹ̀, ọ̀yàmùyàmù àrá tí fọwọ́ ìjà balẹ̀ lójú jẹ́, kòǹkòròwọ́ iná tí jóni láìsọlẹ̀, ọ̀gbàrá ojú ọmọ dòtí gbà kékeré lọ́wọ́ ajítìmí, bàbá mi ọ̀gbà gírí gbà gírígírí ọjọ́ ìdágìrì. A ti ń dúpẹ́ lọ́wọ́ Olúwa ní 22 years anniversary of wedding yìí o. Gbogbo abokọ́ ní dúró tolúwa wọn. Àìmọye ọkọ̀ tó ti takú tí ò lọ àjò mọ́. Bíi táyà Dáramọ́lá kọ́, ẹlẹ́yinjú ẹgẹ́, arẹwà lóbìnrin, àfinjú aya tí múlẹ̀ wù ní lọ. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Bóbìnrin dára tí ò níwà, ọmọ láǹgídí ní ìwà lẹ́wà ọmọ ènìyàn. Ìka tó bá tọ́ sínú múlẹ̀ èèyàn fi re mú. Ọkùnrin àtàtà ló yẹ oníwà mẹ́wàá ìyàwó. Obìnrin àtàtà ló yẹ onílàákàyè ọkọ. Ọkọ tó mọ̀ọ́re ló yẹ onínúure aya. Ìyàwó aláròjinlẹ̀ ló yẹ ọkọ oníwà tútù. Ìrètí Adáramọ́lá Kẹ́hìndé, àtàtà obìnrin tí wọ́n fi tọrọ aya, ọmọ méjì, Ajífolúkẹ́ Aramáṣèdín, ọmọ Kálásọ, èjì òòjọ́, bùnmi ń bá ọ̀rẹ́lé, kìmí ń padà lẹ́yìn rẹ̀, ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sẹ́, ọlá orí igi, ẹ̀rù jẹ̀jẹ̀ àdúgbò. Onísàníhà bí àjànàkú, ojú ní pọ́kí, ìrù ní ti ẹ̀mí, fàmí nírù ń fojú síre, ojú ń dun ní jabẹ́ lọ. Wọ́n ní a kì í jà lọ́jà, ó torí èjì rẹ̀ mọ jà lọ́jà, mọ jà lọ́jà, mo ṣubú lùgbà elépo, kàkà kélépo nà mí ni mo bá rọ̀ mọ́rù ẹdun. Aya Ọláyínká, obìnrin àtàtà tó ń dá ọkọ lọ́rùn ní tòjò tẹ̀ẹ̀rùn. Kò rojọ́ ọkọ rẹ̀ fún ni láì dá. Ọ̀rọ̀ ìdúpẹ́ lẹ́nu oníwà mẹ́wàá ìyàwó. Lára tó ṣe ránṣẹ́ pakéwì kọ́ wá kọrin ewì lásìkò ayẹyẹ ní ayẹyẹ ọdún 22. Ẹ kú ayẹyẹ ọdún 22 òrùka yín. Ẹ kú ayẹyẹ ọjọ́ tẹ́ ẹ di tọkọtaya. Ẹ sì kú ayẹyẹ ilẹ̀ tẹ́ ẹ mú tó sọ yín dọ̀rẹ́ ìmùlẹ̀. Lọ́jọ́ dídùn lọ́jọ́ kíkan lẹ̀jẹ́ tí tọkọtaya jẹ́. Bí iná ń jó bí jì ń jà ní mùlẹ̀ ọ̀hún. Ìgbà tí iná ń jó tọkọtaya yín omi kàn. Bí ooru lásán bá wá mú ẹjùmọ̀ rántí àsìkò kan tíná ti jó lórí omi.
Àtọkọ àtìyàwó kẹjọ múnú Jèhófà dùn. Obìnrin tó bá mọ rírì oore ọkọ, ọ̀pọ̀ ọ̀nà ní fi dúpẹ́. Bí aya bá mọ oore ọkọ, kì í rọ́kọ lójú. Irú wọn lọ́lọ́gbọ́n aya tí tó lé tiwọn. Àwọn obìnrin àtàtà bíi Sarah ń bẹ ní 2023 náà. Ń ló ṣe wú mi lórí bí aya Dáramọ́lá ṣe ń forin dúpẹ́ lọ́wọ́ ọkọ tiwọn ní ayẹyẹ ọdún 22. Arákùnrin ọ̀wọ́n aláròjinlẹ̀ aya lọ fẹ́ ọlọ́gbọ́n aya. Ìyàwó yín ní ń bá wọn kìyín kórí owú. Sista Dáramọ́lá ń dúpẹ́, wọ́n ní ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ọkùnrin làdá, ọmọ Dáramọ́lá, iṣẹ́ ribiribi tó o ti gbé ṣe láya yín ṣe ń gbóríyìn fún ọ. Gbogbo ọkùnrin kọ́ ní rójú re aya wọn. Àgùntà sọ́ọ́lò ọkọ ìyàwó, aya mọyì ìfẹ́ rẹ. Ọkùnrin takuntakun tó ń ṣiṣẹ́ ribiribi, alákínkanjú ọkọ. Ọmọ amúgbá ńlá jiyàn ọdọọdún. Ọmọ aláṣọ ńlá tí ń ṣòfì jìàjìà. Onínúure bí odó, ọmọ ẹkùn gọ̀lọ̀ kéèrìn tọrọ wá tọrọ wá. Àdìkàkà má gbọ̀nà, kò mẹ́sẹ̀ kan sórí ẹṣin, mú kejì sọlẹ̀ pépépé. Ọmọ dàyí ọ̀jẹ́ nù, alóhun títà lọ́jàjobìnrin. Ọmọ agúnpopo bùsárí, ọmọ ìdágbà yọ lọ́wọ́ ẹ̀bìtì, ọmọ olóko yọ lọ́wọ́ ajá. Elégbìngbìn kìí gbìn kìí dẹ́rù bàjòjì. Ọláyínká o, ẹ̀yin lọ́mọ amúgbá ńlá jiyàn ọdọọdún. Ọmọ ẹkùn gọ̀lọ̀ kéèrìn tọrọ wá tọrọ wá. Ẹ̀yin ló nínú re bí odó, alóhun títà lọ́jàjobìnrin. Ọmọ agúnpopo bùsárí, ọmọ ìdágbà yọ lọ́wọ́ ẹ̀bìtì, ọmọ olóko yọ lọ́wọ́ ajá. Elégbìngbìn kìí gbìn kìí dẹ́rù bàjòjì. Brother and sister Dáramọ́lá, ẹ jẹ́ àfọpẹ́ f'Olúwa ọba. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè, nítorí wọn a máa sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá àwọn ìmọ́lẹ̀ àtọ̀run wá. Ẹni a bá wá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà akẹ́rù ẹni lọ ni. Ẹ̀bùn ló jẹ́, tá a bá sì mọyì ẹ̀bùn yìí, a lè rí òmíràn gbà. A lè rẹ́ni tá a béèrè wípé ta lẹni tó kọrin ewì lásìkò ayẹyẹ. Ẹ wí fún wọn pé Adédayọ̀ ni. Èmi ni Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá tó máa ń kọrin ewì tó ṣàrà ọ̀tọ̀. Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, iTunes, Boomplay, YouTube, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Tó bá wá ṣe wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí.